ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. إخوة الأماجد، السلام عليكم ورحمة الله وبركاته. أدوك فما الله سبحانه وتعالى ọba tó ṣeré tó pé fún gbogbo àwa tí a jẹ́ ọmọ Adam, ó wá ṣàlékún oore yìí àti ìmọ̀nà àti kòńgẹ́ oore fún gbogbo ẹni tó Ọlọ́run ní kó jẹ́ ọ̀kan nínú àwọn tí wọ́n ń ṣe ẹ̀sìn tí Ọlọ́run ní àwáyé wá sìn tí ń jẹ́ al-Islam. Ọlọ́run wá pín oore yìí tán, ó tún wá ṣàlékún oore yìí ojú ọ̀nà ìmá fi gìgísẹ̀ wa fi máa tẹ̀lé tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí ní oore ńlá ni tí ọba Allah subhanahu wa ta'ala tó sàwọn ẹrú rẹ̀ lẹ́sà pẹ̀lú ìdẹ̀ra yìí tó pọ̀. Gbogbo èyí tọ́lọ́run wá ṣe fún wa nídẹ̀ra, oore Ọlọ́run kan ò kéré àfi tí ẹrú bá jẹ́ aláìmoore lókù. Gbogbo èyí tí Ọlọ́run ṣe fún wa níbi àlámọ̀rí ẹ̀sìn àti níbi ọ̀rọ̀ ayé, gbogbo ẹ̀ náà la fi kí Ọlọ́run, la fi yìn ín, la fi gbé títóbi fún. Àwa ń ṣe ọpẹ́ fún un lórí gbogbo ìdẹ̀ra kọ̀ọ̀kan tí ń jẹ́ ìdẹ̀ra rẹ̀ lórí wa. Àwa bẹ̀ Ọlọ́run bàbá Allah kó má ṣàì fún wa ṣe, kó tì wá lẹ́yìn láti lè máa lo gbogbo ìdẹ̀ra kọ̀ọ̀kan tó ṣe fún wa, ká máa lò ó láti fi máa ṣe tí ọba wa Allah subhanahu wa ta'ala. Gbogbo ìdẹ̀ra tí Ọlọ́run ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa láìka ìta lè wà pẹ̀lú ipò tá dìmú láyé tá a wà yìí, eré àga tá a jòkó sí, Gbogbo ipò náà, Ọlọ́run bá bẹ́ẹ̀ má jẹ́ kó jẹ́ ìbàlẹ́jẹ́ ọbú fún àwọn àjọ Ọlọ́run. Ṣe ní sábàbí àánú látàyé, kò ṣe ní sábàbí ìkẹ́nu sáré tó bá dal kàyámà, kọ́lọ́run jẹ́ kó lè bá àánú Ọlọ́run pàdé, ká lè wà náà àwọn tí ó lọ jèrè inú àlìjánnà onídẹ̀ra. Akí Ọlọ́run ìyá yìí pẹ̀lú gbogbo ohun tó fi yinra rẹ̀, gbogbo orúkọ tí ń jẹ́, gbogbo ìròyìn tó dùn tó fi yinra rẹ̀ náà la fi kí Ọlọ́run. Bẹ́ẹ̀ náà la fi ìjókòó wa ní dédé àkíkò tá a wà yìí, àfihàn bàbà síwájú ọba Allah kó bá ní ṣèkẹ́, àlékún ìgẹ̀, àlékún orí, àlékún orí àjẹ́ ìjẹ́tán kó bá ní ṣe fún ẹni tí Ọlọ́run rán sí gbogbo ìran àlìjẹ̀nú àti ìran ọmọ èdè ènìyàn, dúdú bẹ ní, funfun bẹ ní, rẹ́súrẹ́sú, gbogbo kólọ̀ tí yẹn lè jẹ́. Anabi sallallahu alayhi wa sallam, òun náà ni ọba Allah òfin rẹ̀ sí wa. Ọlọ́run mọ́sà bá wa sàlékún ìkẹ́ àti gẹ̀fà nàbì, àwọn sàhábà tí wọ́n bá lọ gbà, Ọlọ́run bá mọ́sà sàlékún ìyọ́nú wa. Àwọn aya nàbì, àwọn ọmọ nàbì, Ọlọ́run mọ́sà sàlékún ìyọ́nú fún wa. Gbogbo àwọn tí Ọlọ́run ní wọ́n tó wá lẹ́yìn àwọn sàhábà al-kiram, àwọn tabi'un àtàwọn tó tó wá lẹ́yìn wọn tí fi ń bọ̀ bẹ́ẹ̀ títí títí òfin wa ń kà wá náà, Ọlọ́run yọ̀ wá náà kó nu ká Ọlọ́run ọba ọlá títóba ọba Allah. Àyè tí a wà yìí tí ẹgbẹ́ ń wò wá, tí ẹgbẹ́ ń gbọ́ wá, Sunna TV Yorùbá, Ọlọ́run gbogbo àwọn tí wọ́n di àyè náà mú níbi ọlá, níbi ipò, níbi mímọ̀, níbi ìná àkíkò, gbogbo ohun tí wọ́n ń ná sáyè yìí, tí àyè yìí báyìí tó fi ń yọjú, tí iṣẹ́ tí Ọlọ́run ọba tó gbé fún wa bí kí wọ́n gbé sáyé tí ń jẹ́ tọ́lọ́run àti tànàbì tá a fi ń rí wò, Ọlọ́run ọba gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ láyè náà àti àwọn pírẹsidà wa, àwọn ọlọ́lá wa tí wọ́n ń ná fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala gbérí okùn tá a wà yìí, Ọlọ́run lè bọ́lá wọn jẹ́ o. Ọlọ́run ó gbà ní ìjọsìn lọ́wọ́ wọn, àwọn ọmọ wọn tó wá ṣe jù báyìí lọ, ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ láyè yìí, àtọwọ́ fún wọn gẹ́gẹ́ bí ìṣe wa. Ọlọ́run bá ìtànrẹ́ náà nìkan fà yìí báyìí fi pa inú ìgbésí ayé wọn, ọlá ìpín méjì ọba wa Allah. Gbogbo àwọn ẹrú Ọlọ́run, àwọn àfáà wa, àwọn ìmáàmù wa tí wọ́n mọ̀rọ̀ Ọlọ́run wá àtọ̀wà nábì, Ọlọ́run bá mọ́sàbá fún wọn lálàáfíà, kò fún wọn ní ìfàyàbalẹ̀, kò sàlékún àránṣẹ́ wọn àti àtìlẹ́yìn àti àrísìkí wọn, ọlá ìpín méjì ọba wa Allah. Èyí tá a fẹ́ fi ṣèrántí fúnra wa, torí ìrántí náà ni ó máa ṣe wá láǹfààní, a máa ti bí ìrántí èyí tá a ti mọ̀ tẹ́lẹ̀ ló máa jẹ́ ìrántí fún wa, èyí tí a ti fi kún a fi máa kún, èyí tó yẹ ká yọ kó a máa yọ kó nínú ẹ̀sìn wa, àti ohun tó bá ṣe ká ní pé ẹ̀sìn kọ̀ fún wa, èyí tó bá yẹ ká fi kún tẹ̀sìn ní ká fi kún, tẹ̀sìn pè wá sí tá àti ìdébẹ̀ ni, ìrántí yóò máa jẹ́ ìpèníṣà kíyèsí fún wa. Jẹ́ ìrántí wa tí a fẹ́ mú wá lénìí, ọ̀nà ni Ummahatul Mu'minin Khadijatu bintu Khuwailid radiyallahu anha wa ani sahabati ajma'in, hayatuha wa manaqibuha. Àwọn aya Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n jẹ́ àwọn aya wa mùmìnì, gbogbo àwọn ìyàwó Nabi sallallahu alayhi wa sallam, Ummahatul Mu'minin, àwọn ìyá wa mùmìnì ni. Láàfin mọ̀ nípa àwọn bàbá wa lọ́jọ́ láyéláyé, orúkọ tó máa ń pè wá náà ni àwọn ìyá wa, àwọn ìyá wa àgbà, àwọn tó ṣe ká ní pé wọ́n ní àánú gẹ́gẹ́ bí tó ọkọ wọn ṣe ní àánú, pé àwọn ìyá yìí wọ́n jẹ́ ìyá gbogbo àwa mùmìnì tí ọba Allah subhanahu wa ta'ala òun náà ló pè wọ́n ní àwọn ìyá wa. Ibi tí ọba Allah subhanahu wa ta'ala tó gbé ń sọ fún wa ní Suratul Ahzab, Allah ní annabiyyu awla bil mu'minina min anfusihim wa azwajuhu ummahatuhum. Allah ní sẹ́rí Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam awla bil mu'minina min anfusihim. Anabi gbajúmọ̀, anabi tó, anabi fẹ́, anabi buhaya lọ́kà wa mùmìnì ju àwa náà lọ. Ohun tá a bá ń fẹ́ tánàbí ò bá fẹ́, à ń láti lè jùlẹ̀ fún ànábì ni. Awla bil mu'minina min anfusihim. Ohun ànábì bá fẹ́ wa fẹ́, òun náà láfẹ́, òun náà láṣẹ, kódà kó má ti tẹ́ wa lọ́hùn. Ànábì nẹ́tọ̀ọ́ kó gba ohun tí a tí ò fẹ́ kó gba lọ́wọ́ wa, á sì jùlẹ̀ fún. Torí gbogbo ẹni tó bá fẹ́ tẹ̀lé ànábì sallallahu alayhi wa sallam fi wọnú àlìjẹ́nà, ohun ànábì bá mú wá òun ni ó ṣe níbi ìgbésí ayé, níbi àlámàrí ẹ̀sìn. Awla bil mu'minina min anfusihim. Ànábì jù wá lọ, Ànábì bàbá lọ́kàn wa, ànábì tó gba gbogbo nǹkan tí ó bá dá, ó tó gbà lọ́wọ́ wa. Jẹ́ pé ànábì ó bù háyà lọ́kàn wa mùmìnì, ó pọ̀ jù wá lọ, gbogbo ohun tó bá ń fẹ́ òun náà láàmú bá fẹ́. Wa azwajuhu ummahatuhum. Ṣẹ̀wárí àwọn ìyàwó ànábì sallallahu alayhi wa sallam, azwajuhu, gbogbo wọn látòkè délẹ̀, Khadija ni, Aisha ni, Sauda ni, Hafsa ni, Umu Salama ni, Zainab ni, gbogbo wọn látòkè délẹ̀ ni ummahatul muminin, àwọn ìyá wa ni fil hurma. Yẹ pé wọ́n jẹ́ àwọn ìyá wa gẹ́gẹ́ bá a ṣe lè fẹ́ àwọn ìyá wa tí wọ́n bí wọn sáyé, bẹ́ẹ̀ náà ní lẹ́yìn ànábì sàhábà kan lè fẹ́ ìyàwó ànábì fil hurmati wal ihtiram. Ìgbà àwọn ìyá ànábì mùsùlùmí ò lè fẹ́ wọn, ìwọ ni. Wọ́n jẹ́ àwọn ìyá wa fil ihtiram, agbọ́dọ̀ máa bàbára wọn, ká máa pọ́n wọn lé, wa ta'dhim wa tawqir. Tá a bá ti gbọ́ orúkọ wọn báyìí, a sì máa mọ̀ pé àwọn ìyá wa nùnù, àwọn ìyá ẹ̀sìn nínì, àwọn tó tọ́jú ẹ̀sìn fún wa nìyẹn. Pé a máa bàbára wọn, a wà nú àwọn tó ṣe ká ní pé gbogbo àtà bá ti ń gbọ́ orúkọ Khadija, a máa rántí oore tó ṣe fún Islam. Tí a bá ti ń gbọ́ Aisha, a máa rántí oore tó ń ṣe fún Islam. Tí a bá gbọ́ Hafsa, a máa rántí oore tó ń ṣe fún Islam pẹ̀lú ìdúró ti pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹgbẹ́ àwọn bàbá wọn lẹ̀ Yorùbá wọn ní tá a bá ń ké bá lé ilé kan ń ṣe àṣeyọrí nígbà míì, ẹni tí wọ́n jọ gbénú ilé yẹn tí ń jẹ́ amúlégbé, tí ń jẹ́ ayálé, tí ń jẹ́ ìyálé, òun náà láti lè kópa dáadáa níbi adùn tá à ń banú kíni nùlé náà. Ọlọ́run sábà wá ṣe dáadáa, kó bá ní sàlékún ìyọ́nú fáwọn aya Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Jẹ́ wọ́n jẹ́ ẹni tá a mọ̀ bàbára wọn, ìyá wa tí wọ́n jẹ́, kì í ṣe pé ká máa wá wọlé tọ̀ wọ́n o, la fil khalwatin, ẹ̀rí kì í ṣe pé mùmíní ó mọ̀ wá lọ rò pọ̀ mọ́ wọn kọ́, tàbí àwọn náà wà lọ jogún mùmíní là. Ibi tí wọ́n fẹ́ lò náà ni wípé a máa bàbára wọn, a máa pọ́n wọn lé. Àléwà náà àwọn tó ṣe ká ní pé tí wọ́n bá gbọ́ orúkọ Aisha, inú ó máa bí wọn. Àléwà náà àwọn tó ṣe ká ní pé tí wọ́n bá gbọ́ orúkọ Aisha, wọ́n máa sọ̀sọ́ kí sọ sí lára, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pé a jẹ́ àwọn tó ṣe ká ní pé a máa pọ́n àwọn ìyàwó ànábì lé níbi pé ìyàwó ànábì ni wọ́n ń ṣe. Bákan náà Ọlọ́run gángan fún wa ló pè wọ́n fẹ́ pé ní wa azwajuhu ummahatuhum. Ìwọ̀ táwọn bá a ṣe ń pọ́n àwọn ìyá wa lé, àwọn aya ànábì sallallahu alaihi wasallam, ìwọ àwọn àpọ́nlé bẹ́ẹ̀ náà ló tọ́ sí wọn. Àwọn tẹ̀ tí wọ́n tẹ̀ tí wọ́n fi wá ní agbára tó ń pé ọ̀rọ̀ wọn ti rò pọ̀ mẹ́sìn lè tó ṣe ká ní pé ó fi ní agbára. Tá a bá ń sọ̀rọ̀ ànábì, a lè yọ àwọn ìyàwó ànábì sọ̀sẹ́yìn. Tá a bá ń sọ̀rọ̀ Islam, a lè yọ àwọn aya ànábì sallallahu alaihi wasallam, a lè yọ wọn kó ń bẹ́ẹ̀. Ló fi jẹ́ pé ẹni yìí ni wọ́n, ẹni àpọ́nlé ni wọ́n. Àwa mùmínì aláti lè mọ̀ wọ́n, òun náà ni Sunna TV fi ń gbé ìwé ètò báyìí kalẹ̀ kalẹ̀ mọ́ pé ta ni jẹ́ Khadija tó bintu Khuwailid. Jẹ́ àwọn Khadija tí ń jẹ́ ọmọ Khuwailid, òun náà ni kí a fẹ́ mú wá fi ṣèrántí ní àkíkò ráńpẹ́ tí a fẹ́ lò pẹ̀lú ra wa. Ìgbésí ayé Khadija, báwo ló lò ó gbà? Tó sì báwo ni àwọn oore tí Ọlọ́run ṣe fún, àwọn ọlá ọlá tí Ọlọ́run ṣe fún tá a máa kàlẹ́ ní látara wípé Ọlọ́run ní kóun pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam kí wọ́n jọ ṣe kíni, kí wọ́n jọ pàdé. Jẹ́ Khadija yìí gẹ́gẹ́ bá a ṣe máa tí ń jẹ́ ọmọ Khuwailid, tí ń jẹ́ ọmọ Asad, tí ń jẹ́ ọmọ Abdul Uzza títí délẹ̀ gẹ́gẹ́ bí ìran wọn. Tóun náà ti jẹ́ ọ̀kan nínú àwọn Qurayshiyyan, nínú àwọn tó ṣe gán ní pé wọ́n jẹ́ àwọn ẹbí Quraysh. Kọ́lọ̀mbà ni yọ́nú sí ìyá ńlá wa àgbà tàmà ní Khadija. Ìyá ńlá wa yìí ó lò pẹ̀lú Ànábì sallallahu alayhi wa sallam kó tó di wípé ọ̀rọ̀ fífẹ́ ó wá ṣẹlẹ̀ láàrin wọn. Kódà Ànábì sallallahu alayhi wa sallam sáfara fi maliha. Ànábì a máa rìnrìn àjò pẹ̀lú owó Khadija kó tó di pé wọ́n fẹ́ ra wọn, látara wípé Ànábì sallallahu alayhi wa sallam àwọn náà ti mọ̀ pé kí ni ẹni òdodo ni, as-sadiqul masduq, gbogbo òdodo rẹ̀ kò síbi tí ó wọ̀, ẹni bá balò ò lè pàdánù, ẹni bá da nǹkan pọ̀ pẹ̀lú Ànábì kò lè kó àbámà. Bẹ́ẹ̀ náà ni Khadija ṣe da owó pọ̀ pẹ̀lú Ànábì sallallahu alayhi wa sallam. Wa kana Muhammad sallallahu alayhi wa sallam yusafiru fi maliha muqaradan ila Sham. Ànábì sallallahu alayhi wa sallam àsábà máa ń gbé Àwọn ọlá, àwọn owó, àwọn nǹkan títà rírà ti Khadija léyìí tí wọ́n jọ ń dà pọ̀, tí wọ́n jọ ń ṣe nígbà náà lọ sílẹ̀ tá a mọ̀ ní ilẹ̀ Sham. Níbi àwọn ìrìn àjò yìí tí Anabi sallallahu alayhi wa sallam máa ń ṣe lọ sí ilẹ̀ Sham yìí àti ìsìn tí Anabi máa ń mú bọ ibi títà rírà àti ìròyìn tí Maisara tí ń jẹ́ ọmọ ọ̀dọ̀ Khadija sábà máa ń mú wá fún olówó orí rẹ̀ tí ń jẹ́ Khadija níbi àwọn ìwà tó tò, níbi àwọn dédé, níbi oríire, níbi ìdá àwọn àlùbáríkà tí ń bẹ lára Nabi sallallahu alayhi wa sallam. Nígbà tí Maisara rí yìí, ó rí gbogbo rí lára Nabi, a máa ṣàlàyé fún ọ̀gá rẹ̀ tí ń jẹ́ Khadija. Gbogbo eléyìí báyìí wá fẹ́ ó wà ní àwọn sábàbí tó pọ̀ lọ́kàn Khadija wípé ẹni tó dáa ní yíyá yìí báyìí, ẹni tó dáa níwà báyìí, ẹni tó dáa lọ́rọ̀ sísọ báyìí, ẹni tó dáa lámánà báyìí, bí wo eléyìí bá jẹ́ ọkọ ẹni kò mọ̀ sí ohun tó burú. Bẹ́ẹ̀ lọ́lọ́run bá ṣe fi ìfẹ́ ànábì sallallahu alayhi wa sallam ló ṣe kó sínú ọkàn ìyá ńlá wa tá a mọ̀ ní Khadijatu radiyallahu anha. Wa kanat tud'a fil jahiliya bit-tahira. Khadija gangan bá ànábì ṣe dá níwà, bẹ́ẹ̀ náà ni Khadija gangan náà dá níwà. Inú ìlú ilẹ̀ Mẹ́kà, tí wọ́n bá wá àwọn obìnrin sàn án, tí wọ́n bá wá àwọn obìnrin tó ṣe ká ní pé ọmọlúwàbí ni wọ́n, tí wọ́n bá wá àwọn obìnrin tó gbajúmọ̀, tó bá jẹ́ àwọn obìnrin onísùúrù, tó bá jẹ́ àwọn obìnrin onídédé, tó bá jẹ́ àwọn obìnrin tó ṣe ká ní pé ah, ohun tọkùnrin ń wá ń bẹ lára wọn, Ọlọ́run ṣe Khadija bẹ́ẹ̀. Kódà gbogbo àwọn ará Mẹ́kà lákìkò òkùnkùn, orúkọ tí wọ́n máa ń pè ní kíni? At-Tahira, ẹni mímá, la ilaha illallah. Tó bá ṣe ká ní gbogbo aráàlú tí wọ́n sì mọ orúkọ ẹni, ṣùgbọ́n àwọn aráàlú a máa pèèyàn lẹ́ni mímọ́ àkíyàn tó lè mọ̀ nínú ìgbésí ayé tá a wà, àwa náà rí pé ah, orúkọ yìí kò lè tọ́ síyàn bí yàn bá ní gbìyànjú kan tí ìyẹn ṣe. Yìí pé àdàpè tí wọ́n fi máa ń pe Khadija ńgbà náà ní pé kí ni? At-Tahira, ẹni mímọ́. Ó mọ́ níbi kíni? Níbi ìjọmọlúàbí, ó mọ́ níbi ọ̀rọ̀ tó dáa, ó mọ́ tónítóní kúrò níbi gbogbo ohun tó lè máa jẹ́ àwọn nǹkan tí ó dáa tọmọ ìdí nìyẹn gbọ́dọ̀ jìnnà sí. Níbẹ̀ ni tazawwaja Rasulullah sallallahu alayhi wa sallam. Ká má sọ pípọ̀ níbi ọ̀rọ̀ ìtàn Ànábì sallallahu alayhi wa sallam, bẹ̀ náà ni káfẹ́ra wa gẹ́gẹ́ bí ìṣesí pé a máa ń fẹ́yàwó ni mo ṣe wáyé nìyẹn. Bí tí Khadija ṣe di ẹlẹ́ẹ̀tọ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní àkíkò yẹn, Khadija ti rìn àwọn arìnrìn àjò kan tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n àkíkò tá Ànábì sallallahu alayhi wa sallam tánjọ wá dà pọ̀ àti Khadija ti ń jẹ́ ọmọ ọdún 40 ọdún tí ó ti lò gbèsè ayé débi àwọn àyè kan kúrò di pé Ànábì sallallahu alayhi wa sallam wọ́n jọ fẹ́ra wọn. Khadija ilé ìgbà tí igi so láyọ̀ ń pọ̀lá Ànábì sallallahu alayhi wa sallam, Ọlọ́run bù lọ́mọ pẹ̀lú Ànábì sallallahu alayhi wa sallam, wa annaha ummu akthar awladihi. Gbogbo ọmọ tí Ànábì sallallahu alayhi wa sallam bí sáyé, Khadija ló mọ̀ bẹ́yìí tó pọ̀ ń bẹ̀ o. Inú méjèèjì Khadija ló bí mẹ́fà fún Ànábì sallallahu alayhi wa sallam. Fa kullu awladihi minha ada Ibrahim fahuwa min Mariyat al-Qabtiyya. Gbogbo ọmọ tí Ànábì sallallahu alayhi wa sallam bí sáyé, gbogbo wọn náà Khadija yìí náà ló bí fún Ànábì sallallahu alayhi wa sallam. Ní pé ìyá alé ni òun náà lọ́lọ́run ní kó jẹ́ ìyá ọmọ, ìyàwó tó sábíàmá àwọn ọmọ tó pọ̀ fún Ànábì sallallahu alayhi wa sallam. Ibrahim nìkan òun náà ni Mariyatul Qabtiyya ló bí fún Ànábì sallallahu alayhi wa sallam. Òun pẹ̀lú Ànábì sallallahu alayhi wa sallam nígbà tí wọ́n ń bẹ ń lé Mẹ́kà, tí wọ́n bá ìrìn àjò wọn lọ títí dà kíkò tó ṣe ká ní pé Ànábì lọ sínú kòtò Gáàrú Hira, níbi tí Ànábì sallallahu alayhi wa sallam sábà máa lọ fẹ́ àkíkò, sábà máa lọ fara fi soko síbẹ̀ tí ó máa wọnú, tó sì máa rọ ọba rẹ̀ Allah, tó sì máa wo gbogbo ohun tí Ọlọ́run dá sáyé. Nígbà tí Ànábì sallallahu alayhi wa sallam tó wá lọ sáyé yìí, tó rí tó gbàlejò Jibril ní ọjọ́ tó fi gbàlejò yìí, nígbà tí Ànábì sallallahu alayhi wa sallam wá padà wálé, tó fi ń fún ìyàwó rẹ̀ tí ń sọ fún pé dàfẹ́rò ni ẹ dasọ́bòmí, dasọ́bòmí, ẹ dasọ́bòmí. Qalat lah, ìyàwó Khadija yìí tó fi jẹ́ pé tí ọkùnrin bá ń bọ̀, tó bá nǹkan kan bá ṣe ń lé, Ó sì yẹ kí ìyàwó ilé gbà dáadáa. Ẹ̀ nígbà tí Khadija dé tó bá ọkọ ẹnu ìfòyà, tọkọ ẹ wọlé pẹ̀lú ìfòyà, pẹ̀lú ìbẹ̀rù, tó ní ẹ̀dá sọ́bòmí, ẹ̀dá sọ́bòmí. Khadija radiyallahu anha wá ń sọ fún ọkọ rẹ̀ wípé kalla, wàhálà ò ní jẹ́ tiyẹ, ìdààmú ò ní jẹ́ tiyẹ, ìfúnpinpin ò ní jẹ́ tiyẹ. Abshir, máa dunnú, máa yayọ̀. Fawallah, mo fọlọ́run ọba tó nẹ̀mí mo fi búra fún wa anabi sallallahu alayhi wa sallam, la yukhzika Allahu abada. Ọlọ́run ò ní dójú tiẹ̀, Ọlọ́run ò ní yẹ̀yẹ́. Ọ̀rọ̀ tó dùn tí ìyáálé ilé ń sọ fún ọkọ rẹ̀, àbámọ̀ ò ní jẹ́ tiẹ̀, ìbànújẹ́ ò ní jẹ́ tiẹ̀, yẹ̀yẹ́ kò ní jẹ́ tiẹ̀ wa nabi sallallahu alayhi wa sallam. Tó ń gbé kí ni innaka la tasilu rahim, tó yẹ ká sọkùn ẹbí pọ̀, òun sọkùn ẹbí pọ̀. Ọmọ dáadáa ní ẹnu ilé, ọmọ dáadáa ló jẹ́nu ẹbí, ọmọ dáadáa ló jẹ́nu ńran, ọmọ dáadáa ló jẹ́nu ìlú. Wa tasduqul hadith, gbogbo ohun tí ń jáde lẹ́nu ètò ọba bẹ́ sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ òdodo náà ló máa ń gbé kalẹ̀. Wa tahmilul qal, gbogbo ohun tí yàn bá lè gbé tó jẹ́ wàhálà, tó jẹ́ àjàgà lọ́rùn yàn, ó máa ń bá ní gbé kó fún wọn. Wa taksibul ma'dum, ohun táwọn èèyàn wá tí ò sí lọ́dọ̀ wọn, Ọlọ́run bá gbé sí ẹ lọ́dọ̀, òun gbé fún wọn. Wa taqri dhaif, tá àlejò tó bá wọnú ìlú, òun pàdé àlejò dáadáa, ó sì ń ṣàlejò lálejò tó yẹ. Wa tu'inu ala nawa'ibul haqq, bákan náà ó sì ń ràn àwọn èèyàn lọ́wọ́ lórí òdodo, ó sì ń ṣàtìlẹ́yìn gẹ́gẹ́ bó ṣe tọ́ fún wa. Jẹ́ ó gbé gbólóhùn yìí, ó gbé kalẹ̀ látara wípé kí ni ó fi ṣe tẹ́sílíà, ó fi fọkàn, ó fi fún ọkọ rẹ̀ ní kí ni akin ọkàn, ó fi sọ pé gbogbo ohun tó rí yìí, orí náà ni ó padà já sí, kò lè jẹ́ ohun tí ń jẹ́ bànújẹ́. Bẹ́ẹ̀ náà ni ìyàwó ilé gbọ́dọ̀ jẹ́ fún ta ni, fún ọkọ rẹ̀. Nígbà tí wàhálà kan fẹ́ máa bá ọkọ aláyà báyìí, ìyàwó wa ó gbọ́dọ̀ wà nínú ẹni tí ó máa ṣe kí ni, tí ó máa pe ọkọ ẹ̀ padà sẹ́yìn, tí ó máa gbé ọkọ ẹ̀ lọ́rọ̀ tó dùn, lọ́rọ̀ tó dáa. Ọlọ́run ṣe Khadija lẹ́ni ọlá látara pé Ọlọ́run ṣe ó fún náà oore tó pọ̀ ní Ìsìláàmù tá a wà yìí. Ẹ wo Khadija yìí nísìnyí, ẹ wo bó ṣe níṣe pẹ̀lú bẹ̀rẹ̀ ìgbédìde Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wo bó ṣe dúró pẹ̀lú ọ̀rọ̀ tó dùn, pẹ̀lú ọ̀rọ̀ tó dáa, pẹ̀lú balẹ̀ rẹ̀. Khadija yìí, annaha awwalu nnaasi ala al-itlaq islaman, tá a bá ní a fẹ́ máa gbà síwájú gbà sẹ́yìn, ẹni tó kọ́kọ́ gbà fún Ànábì sallallahu alayhi wa sallam níbi Ìsìláàmù tá a wà yìí, ẹni ó kọ́ sọ fún Ànábì pé èyí tó gbé wáyìí báyìí, mo nígbàgbọ́ sí ẹ, òjíṣẹ́ ló ti dà, ó ti di ohun tí ó ti dẹni tó ṣe ká ní pé ìwọ lọ́lọ́run rán sí wa, òun náà ló gbà fún Ànábì lákọ̀ọ́kọ́ alal itlaq. Ọkùnrin la fẹ́ sọ ni, obìnrin la fẹ́ sọ ni, ọ̀dọ́mọdé ni, gbogbo ẹ̀. Khadija yìí báyìí náà ló kọ́ gbà fún Ànábì sallallahu, torí inú gbà fún Ànábì náà ló ti ń sọ ohun tí ń sọ síwájú yẹn. Gbọ́, Ọlọ́run ò ní dójú tiẹ̀, Ọlọ́run àrùn ẹ̀ṣẹ̀ lérí rẹ̀. Wattiba'an lin-nabi, tàbá ní ẹni tó tẹ̀lé tà Nàbì sallallahu alaihi wasallam, bó ṣe gbà fún nínú níbi ẹ̀sìn pé mo nígbàgbọ́ sí ọba tó ń ránṣẹ́, bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀kẹsẹ̀ ní sì ń tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam. Wa annaha kanat wazira sidqillah, ó sì jẹ́ ní tó ṣe ká ní pé ó jẹ́ ní kejì rẹ̀ níbi ẹ̀sìn ẹlẹ́ẹ̀kan náà, ó jẹ́ ẹni tí ó máa ba ìyẹnjọ́ ọ̀wọ̀ ẹ̀sìn. Bó ṣe jóbìnrin tó, ànábì bá ti ń fi àwọn nǹkan fi hàn án, bẹ́ẹ̀ náà ni ohun tó tọ́, torí òun náà ló wà pẹ̀lú ẹ̀ lákọ̀ọ́kọ́, òun náà láyà rẹ̀, gbogbo ohun tó bá tọ́ Khadija yìí sì ń ṣe kíni, ó sì ń dúró ní ìdúró tó dáa, ìdúró àtọ̀nà, ìdúró mọ̀ràn tó dáa pẹ̀lú ọkọ rẹ̀ sallallahu alayhi wa sallam. Fakana la yasma'u minal mushrikina shay'an yakrahu min raddin alayhin wa takdhib lahu illa farraja Allahu anhu biha. Ànábì ò lè wá rí wàhálà kan lọ́dọ̀ àwọn tá a jẹ́ àwọn mùṣìríkí, àwọn ẹlẹ́bọ Mẹ́kà, níbi kí wọ́n dá wa ànábì padà ń pé àfẹ́ gbà ẹ́, gbogbo ohun tó ń sọ yìí á dá padà sí ẹ, gbogbo ohun tó ń sọ yìí irọ́ ni, gbogbo ohun tí wọ́n lè máa mú wá tí wọ́n fẹ́ fi dá wa ànábì padà ńgbà náà ni Ọlọ́run gbé Khadija kalẹ̀ lẹ́ni tí ó mọ̀ ṣe kí ni, lẹ́ni tí ó mọ̀ wà pẹ̀lú ànábì sallallahu alayhi wa sallam. Fakana tuthabbituhu, a máa fi ọkàn balẹ̀ rẹ̀ fi rinlẹ̀, wa tukhaffifu an, gbogbo ohun tó fi máa lé a máa ṣe fúfú yẹ́fà ànábì sallallahu alayhi wa sallam. Wa tukhaffifu anhu ma yalqa ma yulqi min qawmi, gbogbo ohun tá ànábì bá fi máa rí lọ́wọ́ àwọn Kùrẹ́ṣì ńgbà náà ní ohun tí yóò da, a máa sọ fún ànábì pé pẹ̀lẹ́pẹ̀lẹ́, kò lè ṣe wàhálà, ọba tó ń ránṣẹ́ ò lè fi ẹ́ lẹ̀, ó dúró lẹ́ni tí ń ṣèrànlọ́wọ́ níbi ìmọ́kàndúró, níbi ọ̀rọ̀ tó dùn pẹ̀lú gbogbo ohun tí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó fún. Ló fi jẹ́ pé Khadija yìí Tí a bá ń wá àwọn obìnrin tó fi ní ọlá jùlọ nínú Ìsìláàmù tá a wà yìí, Khadija number one ni o, torí ipò tí Ọlọ́run ti gbé sí, ipò ńlá ni. Ìpàdé òun pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam ó ní ṣe pẹ̀lú ẹ̀sìn. Ọlọ́run náà pàdé wọn látara ọ̀rọ̀ ayé, ṣùgbọ́n wọ́n ẹ̀sìn ló pa ọ̀rọ̀ ẹ̀sìn ní tó Ọlọ́run fẹ́ lò ó fún. Òun ló fi jẹ́ pé tálẹ́ni tí ó bá Ànábì gbélé nígbà náà lákọ̀ọ́kọ́ tó ṣe ká ní pé ẹ̀sìn yóò fi dùn, ẹ̀sìn yóò fi jẹ́ àṣegbà, ẹ̀sìn yìí á fi rí ló fi dé gbogbo ibi tó fẹ́ dé. Ọlọ́run náà ló yan Khadija jáde fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú hadith tó fẹsẹ̀ fi rinlẹ̀, Ànábì sallallahu alayhi wa sallam ní afdalu nisa'i ahli aljanna. Tàbá ń wá obìnrin tó fi nọ́lá jùlọ ní àlìjẹ́nà, kò sì sí ohun tó dáa tó àlìjẹ́nà wa mùmìnì. Àlìjẹ́nà ní agbára ó pọ̀, àlìjẹ́nà fẹ́ ó bò háyà. Wọn tó fi ní ọlá jù, Ànábì ní tàbá wọn obìnrin tó fi ní ọlá jù ní àlìjẹ́nà o, Ànábì ní Khadija, Ànábì ní Khadija ó wà náà obìnrin tó fi ní ọlá, wa Fatima wa Maryam wa Asiya. Nígbà Ànábì ní hadith yóò ká àwọn obìnrin mẹ́rin fún wa, ṣùgbọ́n ẹni tí Ànábì gbé ṣáájú náà mẹ́rẹ̀ẹ̀rin jẹ́ ó ka Khadija, ó ka Fatima tí ń jọ́ máa rẹ̀, ó ka Maryam, bákan náà ó ka Asiya. Ṣùgbọ́n ìyá wọn tí ń jẹ́ Khadija, òun náà ni Ànábì sallallahu alaihi wasallam ó gbé síwájú. Jẹ́ tí wọ́n bá wa ká lọ níbi àwọn Khadija tó bintu Khuwailid tí ń jẹ́ ìyàwó àgbà inú ilé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalam ala al-mab'uth rahmatan lil alamin wa ala alihi wa sahbihi ajma'in. Lẹ́ẹ̀kan sí, adó ọpẹ́ fún ọba wa Allah subhanahu wa ta'ala, ọba tó yẹ ká máa fi gbogbo ìjọsìn wa fún, ká fi lè máa dúpẹ́ fún lórí oore tó ṣe fún wa. Oore tí Ọlọ́run ṣe fún wa, ọkùnrin la jẹ́ ni, obìnrin la jẹ́ ni, tó ṣe wá ní mùsùlùmí òdodo, tó sì ṣe wá lẹ́ni tó ṣe ká ní pé ń tẹ̀lé ìlànà Nabi sallallahu alayhi wa sallam. Ọlọ́run tó wá gbé Khadija kalẹ̀ kó lè jẹ́ ẹ̀kọ́ fáwọn ọkùnrin, kó sì lè jẹ́ ẹ̀kọ́ fáwọn obìnrin tá a jẹ́ àwọn ìyáálé àtàwa náà tí à ń bọ̀ lọ́nà tá a fẹ́ padà wá jẹ́ ìyáálé. Báwo la ṣe dúró ṣinṣinṣin, báwo la ṣe jẹ́ olùrànlọ́wọ́, báwo la ṣe jẹ́ ẹlẹ́sìn, gẹ́gẹ́ bí tí àwọn Khadija yìí wọ́n ṣe jẹ́ ẹlẹ́sìn tí wọ́n sì jẹ́ àwọn ìyá dáadáa fáwọn àtàjẹ́ mùmínì. Jẹ́ ọlá Khadija yìí pọ̀, kọ́lọ̀mbá ni yọ́nú sí. Nínú hadith Ali radiyallahu anhu tí Imam Bukhari tó gbà wá fún wa, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam wọ́n ní khayru nisa'iha Maryam wa khayru nisa'iha Khadija. Anabi sallallahu alayhi wa sallam ó ní tá a bá wo gbogbo àwọn tí wọ́n lò pẹ̀lú Maryam, gbogbo àwọn tí wọ́n gbé ìgbésí ayé lákìkọ Maryam, ẹni tọ́lọ́hun yàn lẹ́ni tó fi ní ọlá jùlọ nínú àwọn obìnrin àkíkò náà, Anabi ní Maryam ni. Nígbà tí Maryam ń sẹ̀mí, Ọlọ́run ṣe lóbìnrin rẹ̀, lóbìnrin tó ṣe ká ní pé àwòkọ́ṣe ni níbi ìwà tó dáa, níbi ẹ̀kọ́, níbi ẹ̀sìn. Bákan náà bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣe Khadija ní obìnrin tó dáa lákìkò rẹ̀, ó tó lẹ́ni tó ṣe ká ní pé ẹni tó máa ń wá àwòkọ́ṣe inú ìran obìnrin tóun náà fi lọ ayé dáadáa, tó bá sì wo ti Khadija radiyallahu anha, ó tó wípé kí ni kóun náà kó lè dẹni ẹ̀yẹ, kó lè dẹni àpọ́nlé, kó lè dẹni tó ṣe ká ní pé àtúbọ̀tán rẹ̀ ni ó dùn, ọjọ́ ọ̀la rẹ̀ ó sì ṣe kí ni ló sì sóore. Ọlọ́run gbé Khadija kalẹ̀ gẹ́gẹ́ bí tá Nàbí sallallahu alayhi wa sallam fi jẹ́ ká máa iyì tí ń bẹ fún. Hadith kan bẹ tó ṣe ká ní pé Abu Hurairah radiyallahu anhu ló gbà wá fún wa látọ̀dọ̀ Nabi sallallahu alayhi wa sallam. Hadith yìí pọ̀ níbi ọlá tí ń bẹ fún ìyá wa Khadija. Abu Hurairah radiyallahu anhu qal, ó ní ata Jibrilu nabiyya sallallahu alayhi wa sallam. Ó ní ọjọ́ kan Jibril alayhi salam ó wá sọ́dọ̀ Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, faqal, Jibril wá ń sọ fún Ànábì pé ya Rasulallah, wo òjíṣẹ́ Ọlọ́run, hadi Khadija, sórí ìyàwó rẹ̀ tí ń jẹ́ Khadija yìí, tí ń jẹ́ ìyàwó mùmìnì, qad atat ma'aha ina'un fihi idamun aw ta'amun aw sharab. Ló wá sọ́dọ̀ wa Nabi sallallahu alayhi wa sallam nísìn láìpẹ́, tó ṣe ká ní pé ohun tó gbé dání inú abọ́ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ni jíjẹ, ohun tí ń jẹ́ ọbẹ̀ tàbí nǹkan múmu, ń bẹnu kíni, ń bẹnu abọ́ yìí fún Khadija. Fa idha hiya atatka, Jibril wá ń sọ fún Ànábì pé tí Khadija bá wá bá wa Ànábì sallallahu alayhi wa sallam, faqra alayha salamu min rabbiha wa minni, bá wa jíṣẹ́ fún o wípé ọba Allah subhanahu wa ta'ala ó ní kóhun ṣe kí ni, kóhun kí la ilaha illallah. Bákan náà èmi náà mo sì ń sálámà ìkẹ́ Ọlọ́run, bùkún Ọlọ́run ọba látọ̀dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ní kí jíṣẹ́ fún ẹ, kó bá wa jíṣẹ́ fún. Subhanallah, la ilaha illallah. Faqra alayha salam min rabbiha, nípa ọba Allah, ọba tó nà láfíà, ọba náà ń yìn, ọba náà ń gbé títóbi fún látara iṣẹ́ tó ṣe lára Islam o, látara ìjẹ́yàwó dáadáa tó jẹ́ lọ́dọ̀dọ̀ ọ̀ta ni wà nàbì sallallahu alaihi wasallam. Bákan náà mi Jibril, má gbàgbé iṣẹ́ èmi náà o, tó bá jíṣẹ́ Ọlọ́run ọba tó ṣẹ̀dá gbogbo wa tán, èmi náà Jibril tí mo wá tí Ọlọ́run rán mi sí ẹni, bá mi jíṣẹ́ pé èmi náà mo tọrọ ìbùkún Ọlọ́run fún o, èmi náà mo sì sálámọ̀ sí i pípé ah, èmi Jibril mo sálámọ̀ sí Khadija radiyallahu anha. Lẹ́yìn náà wa bashirha, kò wá bá wa fún nírò, kì í ṣe sálámà nìkan kọ́, bá wa tún fún nírò bibaytin fil janna, bá wa fún Khadija ní ìró wípé ah, àlìjánà ti jẹ́ tiẹ̀ o. Subhanallah, Ọlọ́run mọ́sá jẹ́ káwa náà ká gbẹ̀sánú àlìjánà. Gbogbo àwọn Khadija yìí báyìí, káwa náà kárí wọn ní àlìjánà, mọ́sẹ̀ wá lọ́mọ aná tí ò lè rán àwọn ẹni tó dá báyìí, torí àwọn ẹni tó dá báyìí ó yẹ kí gbogbo wa náà kájọ gán ní wọn nù kíni inú àlìjánà ni. Jibril ní Ọlọ́run ní kó bá mi fún ní ìró, kó fún Khadija ní ìró pé kíni, bibaytin fil janna, pé àlìjánà òun Ọlọ́run tó wá padà kọ́ ilé kan lọ́tọ̀ sínú àlìjánà fún tani, fún Khadija, min qasabin, ilé yìí wọ́n kọ́ látara ohun tí a máa dán, min lu'lu'in mujawwafa, ohun tí gbogbo ohun tí wọ́n lò tí wọ́n fi kọ́ lé yìí báyìí fún Khadija, ó jẹ́ àwọn nǹkan tó ti ká nípa àwọn nǹkan tí máa ń dán, àwọn nǹkan tó jojú ń gbèsè tó ṣe ká ní pé tí wọ́n máa ń kó tásábà máa ń kó kóònù òkun, àwọn nǹkan tó jẹ́ pé àwọn nǹkan ọlá tó wà láyè tó dùn tí èèyàn ò lè lò, èèyàn ò lè rí láyé yìí báyìí, ọlá wo ò lè lò ó. Ọlọ́run ní àfikọ́lé kalẹ̀ fún tani, fún Khadija inú àlìjẹ́nà. Àlìjẹ́nà táwa ń sọ yìí, la sahba fihi, inú ilé tá a kọ́ fún Khadija ń bẹ̀ yẹn, inú àlìjẹ́nà náà la sahba fihi, inú ilé náà kò sí wàhálà ń bẹ̀ o, kò sí igbe tí yàn máa ń gbọ́ tí máa ń jẹ́ bànújẹ́, kò sí ń bẹ̀ ni. Gbá mi sí omi òtó, kò sí ń bẹ̀. Lọ́wọ́n àfáà fi sọ fún àwọn hadith náà pé kí ni, la siyah wala munaza'a, kò sí kájọ máa fà á, kájọ máa kígbe, ìlígbà fún ẹ, èmi náà ò lè gbà fún ẹ, kò síbẹ̀ nínú ilé Khadija. Wala dọ̀dọ̀, kò sí ohun tí ó máa jẹ́ pé lágbájá sì ń ṣe wọ́n sì ń kó wàhálà tí ẹ bá wa ń sì dà wá láàmú, kò sí bẹ̀ nínú ilé náà. Wala nasab, gbogbo ohun tó lè máa jẹ́ ohun tí ó máa jẹ́ àárẹ̀, ilé ń gbóná ni, Ọlọ́run mọ̀jà mọ̀ gbóná, ẹgbẹ́ àwọn ni àṣàlẹ̀ yìí ti pọ̀ o, àwọn ọmọ ẹgbẹ́ fóònù jáde, àwọn ọmọ ẹgbẹ́ ata cream, gbogbo ẹni kò sí inú ilé yìí fún Khadija. La nasab fi, kò sí táàbù, kò sí àárẹ̀ ńbẹ̀, kò sí àìbù, kò sí àlébù kan nínú ilé náà táàbí sọ pé àlébù báyìí wọ́n ṣe kọ́ nítorí wọ́n kọ́ báyìí, òun náà látẹ́gùn fi wọlé, kò sí bẹ́ẹ̀ nínú àlìjẹ́nà tí bẹ́ẹ̀ náà ni kò sí súnú ilé tí Ọlọ́run ọba tó fi pọ́n ìyá ńlẹ́ wa yẹn pé ilé yìí báyìí kalqasr, ó dà ní pé ilé ọmọ ọba ni, yẹn pé inú àlìjẹ́nà Ọlọ́run tó kọ́ àyè ọba, àyè bùkún, àyè tó ṣe ká ní pé Khadija ó tún máa fọlá lọ́tọ̀ ni Ọlọ́run tó kọ́ fún ìyá wa tí ń jẹ́ Khadija. Ọlọ́run bàbá ni yọ́nú sí látara dáadáa, látara oore tó ṣe fún Islam àti èyí tó tó wá ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi ọ̀rọ̀ Islam àti níbi ọ̀rọ̀ ayé. Jẹ́ ìyàwó dáadáa lọ́dẹ̀dẹ̀ ọkọ, ìyá dáadáa ní fáwọn tá a jẹ́ mùsùlùmí, torí Ànábì Ọlọ́run bá Allah subhanahu ó ní wa azwajuhu ummahatuhum. Ṣe ká àwọn ìyàwó Ànábì sallallahu alayhi wa sallam, àwọn ìyá tiwa ni, ìyá dáadáa ní fún wa, àwọn ìyá wa àgbà nìyẹn. Ọlọ́run bá wọn mọ́sà sàlékún ìyọ́nú fún wa.
Inú ọlá tí ń bẹ fún ìyàwó yìí, mimma naqibiha aidan mimma rawat Aisha radiyallahu anha. Inú hadithi tí Aisha radiyallahu anha tó gbà wá fún wa, hadithi yìí bákan náà ń fi ọlá fi hàn wípé ìyàwó Khadija ẹni ọlá ni, ẹni ìbùkún ni. Jẹ́ hadithi yìí, qalat Aisha ń sọ wípé ma girtu ala imra'atin linnabiyyi sallallahu alayhi wa sallam ma girtu ala Khadija. Ó ní òun ò jowú obìnrin kan lọ́dẹ̀dẹ̀ ànábì, bóun ṣe lọ bá àwọn èèyàn ń bẹ́ẹ̀ ni tí Khadija, Aisha lọ bá àwọn obìnrin míì ká ànábì tó fẹ́, àwọn míì sì tó wá lẹ́yìn tiẹ̀ náà tí ń jẹ́ àwọn aya Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n ká má gbàgbé pé lákìkò tí Khadija radiyallahu anha ti ń ṣe ìyàwó lọ́dọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam, lam yatazawwaj ghayraha wa lam yatazawwaj alayha. Ànábì ò fẹ́ lòmíì lé Khadija ń gbà náà. Khadija nìkan òun náà ló ṣaya lọ́dọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí tó fi dolóògbé, tí tó fi tọ́ba rẹ̀ lọ. Ẹ wá wọn Aisha, wá wọn tán Aisha sọ. Aisha wa ń sọnù hadith yìí wípé òun ò jowú obìnrin kan lọ́dẹ̀dẹ̀ ànábì sallallahu alayhi wa sallam bí owú tóun jẹ sí, bí owú tóun jẹ síta ní Khadija. Òun ò rí tóbìnrin kan wò, òun ò rí owó kan jẹ nínú gbogbo àwọn táwọn jọ ń jẹ́yàwó. Ìyẹn pé hadith fi ń rinlẹ̀ wípé isbatul ghira, obìnrin ó jòwú náà ni. Tó ń gbé ìyàwó Aisha ní fi ń rinlẹ̀ fún wa wípé ṣẹ́rí owó jíjẹ yẹn bó ṣe ń bẹ lára àwọn obìnrin, ó náà òun ò jowú obìnrin kan lára ànábì o. Gbogbo àwọn táwọn àjọ gbọ́dọ̀ ànábì, òun ò jowú yẹn kan bíi tani, bíi Khadija. Subhanallah. Yẹn pé ó ní tóun bá fẹ́ sọ pé òun jowú obìnrin kan nínú gbogbo àwọn táwọn àjọ ń jẹ́ ya aya ànábì sallallahu alayhi wa sallam, owó Khadija lòun jẹ lọ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Ó wá ń sọ fún wa pé halakat qabla an yatazawwajani Rasulullah. Khadija tóun ti ń sọ yìí o, Ọlọ́run ti pè é sọ́dọ̀ kó tó nígbà ànábì fẹ́ o. La ilaha illallah. Ọ̀rọ̀ ńlá. Ẹni tí yàn bá lé ọkọ tí yàn tún jowó ẹ̀. Subhanallah. Ọlọ́run ṣàjẹ́ káwọn ìyàwó wa dáa báwọn ìyàwó wa ṣe dá òun. Àwọn ìyàwó ọjọ́ àná tí ń jẹ́ àwọn ìyàwó ànábì sallallahu alaihi wasallam àtàwọn tó bí wọn sáyé, àwọn ìyàwó dáadáa ńlé. Ọlọ́run ṣàjẹ́ jírí ọmọ o. Gbogbo ohun tó dáa lọ́wọ́ yín, ẹ dákun, ẹ bá wa yọ̀ǹda ẹ̀ fáwọn tiwa náà lénìí. Àwọn ìyàwó àwọn ọmọ, àwọn ìyàwó àwọn ọmọ ọmọ, àwọn ìyàwó àbúrò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ń bẹ lákàtà yín, ohun tó dáa lára yín dáadáa òun, Ọlọ́run jẹ́ ẹ yọ̀ǹda ẹ̀, ẹ bá fi kọ́ wọn, ẹ fi kọ́ wọn ìyàwó ńlé. Ẹ wo ohun tí Aisha ń sọ, ó ní ẹni tóun jowú náà àwọn ìyàwó ànábì òun náà ni Khadija. Khadija táwọn sì tóun sì ń sọ yìí, owó bá ń lé ọkọ àwọn pẹ̀lú òsọ́sọ́ ogún. Halakat qabla an yatazawwajani Rasulullah. Khadija ti papòdà, ó ti tọ́ Ọlọ́run ọba rẹ̀ lọ kó tó nígbà ànábì fẹ́ o. Ìyẹn wá báyàn lé ọkọ, báwo ló ṣe wá ń jowó ẹ̀gbà? Ó ní wọn ò bá ń lé ọkọ o, ó ti kú kóhun tó wá, ṣùgbọ́n òun ò ríyàn kan jowú tó kọjá Khadija. La ilaha illallah. Lima kuntu asma'uhu yadhkuruha. Òun a máa jowó ẹ̀ látara ńgbà tóun bá gbọ́ tí bá lè tàwọn bá ń ròyìn rẹ̀, tí bá ń sọ nípa rẹ̀. Ọlọ́run mọ́sà jẹ́ ṣe dáadáa. Gbogbo àwọn tá a jẹ́ ìyàwó ńlé, Ọlọ́run mọ́sà jẹ́ káwọn ọkọ yín dá o. Táwọn ọkọ yín bá ti wá dá, ó yẹ kẹ́yìn náà kẹ́ dá o, káwọn ọkọ yín kí wọ́n lè máa ròyìn dáadáa. Ẹ̀wọ̀n tí Aisha fi ń rinlẹ̀ fún wa, ó ní bí tí ànábì tí Khadija ṣe dá lọ́dọ̀ ànábì, ìròyìn náà lòun ń gbọ́, àwọn ìròyìn lòun máa ń gbọ́ lẹ́nu ànábì, ìròyìn yẹn ló gbóhun tí tòun fi ń jòun pé ìyẹn ló dáa báyìí. Lima kuntu asma'uhu yadhkuruha, nípa gbogbo àwọn ìròyìn tó dá, àwọn ìròyìn tó dá tóun máa ń gbọ́ lẹ́nu ànábì tí fi máa ń ròyìn tani, tí fi máa ń ròyìn ìyá ńlá wa tá a mọ̀ ní Khadijatu bintu Khuwailid radiyallahu anha. Wa amarahu Allahu an yubashshiraha bi baytin min qasabin fil janna. Àti oríire tá ànábì sọ wípé Ọlọ́run tó pa àwọn láṣẹ bí kóun fún níwò àlìjánná tó ṣe ká ní pé Ọlọ́run tó kọ́ ilé tó dùn, ilé ọba Ọlọ́run tó kọ́ kalẹ̀ síbẹ̀ fún ó ní gbogbo òyìn tó máa ń gbọ́ ni, Ó jẹ́ kóun náà mọ̀ jòun pé ah, ìyẹn ló dá báyìí, ah, òun ò rí tìyàn kan wo ó, òun ò rí tìyàn kan jowú nílé ọkọ o. Aisha ní sọ bẹ́ẹ̀, ó ní Khadija yìí náà ni o. Wa in kana la yadhbahu shata fayuhdi fi khala'iliha minha ma yasa'uhun. Ó ní kódà ńgbà mí anabi sallallahu alayhi wa sallam, anabi àdédé pa ẹran. Ah ah, Khadija bu haya lọ́kàn anabi sallallahu alayhi wa sallam. Nítorí Khadija, anabi a sì rẹran, anabi a sì pẹran yìí, tó bá pẹran yìí, fayuhdi fi khala'iliha minha, anabi wa káwọn ẹran yìí, àwọn olólùfẹ́ Khadija, àwọn tí wọ́n jọ jẹ́ lónìí, ẹ bá mú lè lọ sọ́dọ̀ ìyá alámọ̀yín, ìyàwó ọ̀rẹ́ Khadija ni, alábàsọ Khadija ni, ẹgbẹ́lẹ̀ yìí náà ó dọ̀dọ̀ alájà wa lókè lọ́hùn-ún, ẹ bá wa gbé lọ, ọ̀rẹ́ dáadáa ni fún Khadija. Eléyìí náà ẹ bá gbé lọ fún àwọn màmá tí ń bẹ lẹ́yìn àpáta lọ́hùn-ún, ìyẹn dáadáa ni ṣe Khadija. Bá bí Khadija ṣe fi ọlọ́fọ́jú fa ànábì lẹ̀ tó tọ́ Ọlọ́run ọba yẹn lọ, bẹ́ẹ̀ ni ànábì sallallahu alaihi wasallam fi ń rinlẹ̀ fáwọn tí wọ́n wá lẹ́yìn rẹ̀ táwọn jẹ́ àwọn ìyàwó ànábì sallallahu alaihi wasallam wípé ẹni tí mò ń wò yẹn fún yìí, ó mọ̀ buhaya o. Ìṣesí ànábì yẹ kí wọ́n mọ̀ pé buhaya òun náà ló bí owó jíjẹ lọ́kàn ta ni, lọ́kàn ta ni, lọ́kàn Aisha. Ọlọ́run mọ́sà jẹ́ káwọn ìyàwó wa dá. Ẹni tá àrí táwa ń jowú, táwa náà bá wo dáadáa, ó pọ̀ lọ́kàn ọkọ ẹ̀ ni. Ó ṣe dáadáa, ó ṣe ohun mọ́ lè gbàgbé síbi ẹ̀sìn àti ìjẹ́ ènìyàn fún ọkọ rẹ̀ tí ń jẹ́ kí ni Rasulullahi sallallahu alayhi wa sallam. Òun ló fàlà anábì fi pọ̀ níbi ìrántí rẹ̀. Anábì a máa ṣàdúrà fún, anábì máa tọrọ àforíjì fún, anábì fún ní ìwọ àlìjẹ́nà àti gbogbo oore tí ń bẹ nú àlìjẹ́nà lé tí wọ́n tó kọ́ fún lọ́tọ̀ sínú àlìjẹ́nà. Bákan náà anábì a tún máa ṣe sàárà fún, a máa dá sàárà ṣe fún lọ́tọ̀. Sàárà yìí anábì a máa wá pẹran yìí, a máa fi ránṣẹ́ sí gbogbo àwọn tó ti jẹ́ kí ni olólùfẹ́ Khadijatu radiyallahu anha. Hadith tá à ń bá lọ yìí tí ń bẹ lọ́dọ̀ Imam al-Bukhari, ó wá lórí àwọn riwayat lérí ìbásọ̀rọ̀ léyìí tí ó tóbi mélòó síra wa. Ní ọ̀nà míì tí hadith yìí tó fi wá tó jọ ti àkọ́kọ́ náà, gẹ́gẹ́ bí tí Aisha ṣe ń sọ, ó ní ma ghirtu ala Khadija wa ma ra'aytuha walakin kana an-nabiyyu sallallahu alayhi wa sallam yukthiru dhikraha. Ó ní ní gbogbo àwọn obìnrin tí ń bẹ tá ànábì fẹ́ o, ẹni tí mo máa ń jowó ẹ̀ jù òun náà níta ni Khadija. Tó ń gbà ànábì sallallahu alayhi wa sallam, ànábì bù háyà níbi ìrántí ẹ o. Ànábì àmọ́ ìrántí obìnrin míì nísìnyí, ó ń bẹ láyé, ń bẹ lọ́dẹ̀dẹ̀ ọkọ, ṣùgbọ́n ọkọ ti pátì, ọkọ ti gbàgbé ẹ̀ látara kíni? Ìmọ̀ bọkọ́nú jẹ́, ìmọ̀ ṣe ohun tí ò dánú lé, ìmọ̀ kọ́gbẹ́kọ́gbẹ́, ìmọ̀ rìnrìn kúrì, ìmọ̀ ṣèṣekúṣe, gbogbo ẹ̀ ń bẹ lọ́dẹ̀dẹ̀ ọkọ o, ṣùgbọ́n baláyìí sí náà ni. Ọlọ́run mọ́sà bá wa fi ìmọ́lẹ̀ òdodo, Ọlọ́run mọ́sà fi sí wọn náà kan. Ọlọ́run àwa adájọ́kùnrin náà, Ọlọ́run mọ́sà tọ́wà náà ṣe, Ọlọ́run tọ́wà náà ṣe fáwọn ìyàwó wa, tún wa ṣe lọ́dọ̀ wọn, fún wa níwà dáadáa o, ṣe wá ní ọkọ gidi fún wọn tó jẹ́ lẹ́sìn, táwọn náà ó fi lè rí oore tó pọ̀ níbi ẹ̀sìn tiwa náà. Jẹ́ Aisha tó gba hadith wa tí ń sọ̀rọ̀ Khadija fún wa, ó ní anabi sallallahu alayhi wa sallam a máa ròyìn Khadija léyìí tó pọ̀ tó wọn fi wá má pọ̀ níbi owó jíjẹ sí. Ó ní wa rubbama dhabaha shata, nígbà míì ó ní anabi sallallahu alayhi wa sallam a sì dú ẹran, anabi apẹ ẹran, thumma yaqta'uha a'dha, anabi wa já sí ìpele ìpele, anabi ayọ sọ́tọ̀tọ̀, ló yọ ẹsẹ̀ sọ́tọ̀, àwọn itan sọ́tọ̀, ló yọ apá sọ́tọ̀, ló gé bá ṣe máa ń yọ, kì í ṣe pé ká gé wẹ́lẹ́wẹ́lẹ́ kọ́, ẹ̀ pé ní ó gé ní oríke oríke, ẹ̀ pé ẹsẹ̀ ní, itan ní, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, apá ní, ìgẹ̀ ní, àwọn àyè tó dáa ní, ànábì ó yọ sọ́tọ̀tọ̀. Thumma yab'athuha fi sada'iki Khadija, ànábì ó wá fi àwọn ohun tó gé yìí ló gbé tán, ẹgbẹ́ lọ sọ́dọ̀ ya alámayín, ló gbé apá, ẹgbẹ́ lọ sọ́dọ̀ ya alámayín, ló gbé inú, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, orí, gbogbo àwọn àyè kọ̀ọ̀kan ni tó jáyé ọlá tí ń bẹ lára ẹran, ànábì àṣekínni àgbẹ̀rẹ̀ yẹn sí àwọn olólùfẹ́ Khadija. Ó ní farubbama qult, ó ní nígbà míì kódà wọn máa sọ wípé òun Aisha máa ń sọ pé tóun bá rí ìṣesí tá ànábì ṣe lẹ́yìn Khadija, òun á máa sọ pé qultu lahu, òun máa sọ fún ọkọ tòun tí ń jẹ́ ànábì sallallahu alayhi wa sallam, ka'annahu lam yakun fi dunya imra'atun illa Khadija. Kódà wọn máa sọ pé ah, Àwọn fi bú yìí tàwọn kò ní pé lọ́kàn ànábì bí pé kò tẹ̀ tó sóbìnrin míì láyé tó kọjá ta ni, tó kọjá Khadija ni. Obìnrin míì sì tó ń bẹ tó ń gbà ànábì fẹ́yàwó lẹ́yìn Khadija, àmọ́ ìṣesí ànábì ṣe Khadija lẹ́yìn Khadija, bí àmọ́ wọ́n ń ṣe bẹ́ẹ̀ lẹ́yìn yẹn, báwo ni ṣe ń ṣe lójú rẹ̀? Bá ànábì bá pọ̀ ní ìṣesí, ní ìrántí, lọ́rọ̀ tó dùn, títí débi sàrà nítorí ìyàwó tó lọ ni, ẹ̀yìn pé nígbà tí ń bẹ láyé pẹ̀lú rẹ̀ ńkọ́, àwọn náà ti mọ ẹgbẹ́ kí ni ó gbọ́dọ̀ máa ní ìtumọ̀ tó tó jù báyìí lọ ni. Ó ní òun á máa sọ pé ìṣesí ànábì nípa ìròyìn Khadija bí pé kò tẹ̀ tó sóbìnrin míì láyé tó kọjá Khadija ni. Tóun bí wọ́n sọ bẹ́ẹ̀ fún pé kò sóbìnrin míì láyé tó kọjá Khadija, fayaqul, ànábì á máa dáhùn lóhùn pé innaha kanat wa kanat wa kanat wa kana li minha walad. Ǹgbẹ́ a máa sọ pé ẹni tí mo ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹni tí ń jẹ́ Khadija kanat, yàn báyìí ni o, ó tún fẹ́ bẹ̀rẹ̀ sí máa mú ìròyìn wá ní o, kanat báyìí, yàn báyìí ló jẹ́ o, kanat yàn báyìí ló jẹ́ o, kanat yàn báyìí ló jẹ́ o, yàn báyìí ló jẹ́, yàn báyìí ló jẹ́ yẹn. Hadith mi túmọ̀ yàn báyìí ló jẹ́, yàn báyìí ló jẹ́ náà níbi ìròyìn tí Ànábì sallallahu alaihi wasallam ti fi máa ń ròyìn Khadija ni pé nínú àwọn àròyìn náà tánàbí sọ pé kanat ó jẹ́ báyìí, yàn báyìí ni, báyìí ló ṣe o, yàn báyìí ló jẹ́ o, báyìí ní ṣe o. Ó ní wallah, Ànábì a máa sọ fún mi pé wallah, mo fi ọba tó ṣẹ̀dá mi fi búra fún yín, laqad amanat bi, ó nígbàgbọ́ sí mi, ó gbà mí gbọ́, idh kadhabani nnas aw idh kafarani nnas, nígbà tí àwọn èèyàn pé tí wọ́n pọ̀rọ̀ mi ní irọ́, táwọn èèyàn ṣe gèfèrí, tí wọ́n kọ̀rọ̀ mi, tán náà wọ́n lè gbà fún mi, wallahi ó nígbàgbọ́, ó gbà fún mi. Wa awatni idh rafadani nnas, nígbà táwọn èèyàn wọ́n kọ̀ mí lẹ̀, táwọn èèyàn fẹ́ rí mi, táwọn èèyàn fẹ́ gbà tèmi, òun náà nìkan ló ṣe kíni, ló kó mi mára, òun ló kó mi mára. Wa saddaqatni idh kadhabani nnas, nígbà táwọn èèyàn ní òpùrọ́ ni mí, tí wọ́n ní irọ́ nípa o, tí wọ́n ní ẹ má gbọ́wọ́ ẹ o, ó sì gbà wọ́n gbọ́ lódodo. Wa ruziqtu minha alwalad, bẹ́ẹ̀ náà ni mo sì bímọ lára rẹ̀ nígbà táwọn èèyàn ń kọ̀ mí sílẹ̀, òun náà lọ́lọ́run lò fún mi, mo fi dọ̀ ọlọ́mọ láyé. Pé olóore ló jẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo oore yìí ń túmọ̀ wípé Khadija èèyàn ńlá ni nínú Ìsìláàmù tá a wáyé. Àwa mùmìnì lọ́kùnrin, àwa mùmìnì lóbìnrin, a gbọ́dọ̀ ti bí ìgbésí ayé Khadija níbi ẹ̀sìn. Ẹ̀rí Ọlọ́run lò ó ní sábàbí tí ẹ̀sìn yìí fi fòwò tó fi gbòwò, tó ń pé níjọ́ tí Ọlọ́run gbé ànábì dìde, tí ànábì gbàlejò màláíkà Jibril níjọ́ náà lọ́hùn tó fi pa lọ́lé, Ọlọ́run ṣe Khadija lẹ́ni tó ṣe ká ní pé ó dúró pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam pé iṣẹ́ ìyá nìyẹn, Ọlọ́run gbé ẹ, ó fẹ́ fi fọ ayé mọ́, ó sì dúró ti ọkọ rẹ̀. Bẹ́ẹ̀ náà ló gbogbo obìnrin ó yẹ káà náà kẹ́kọ̀ọ́, ká kẹ́kọ̀ọ́ wípé a máa ń dúró tọkọ ẹni ni. Inú ìgbà tó bá di pé tọkọ bá nídìí wa, ká má yẹ rí. Nígbà tọkọ bá nídìí wa, káwa náà ká dúró, kọ́kọ́ wa kó mọ̀ wípé Alhamdulillah, aládùúgbò ti ń bẹ pẹ̀lú òun nínú ilé. Torí gbogbo ọkùnrin náà ni ó ní obìnrin tó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe ká ní pé mọ̀ jẹ́ alámòójútó rẹ̀, ẹni tá a jọ tó mọ̀ fọwọ́ fi hàn án. Ìgbọ́ ó dúró ti Islam ní jẹ́ bẹ́ẹ̀, torí ẹni tó ti dúró ti ànábì nígbà tí Jibril dé lọ́jọ́ ní ìgbé ànábì dìde lákọ̀ọ́kọ́, ẹ̀ pé ó dúró lẹ́ni tó fẹ́ ṣe ìrànlọ́wọ́, ó sì ṣe ìrànlọ́wọ́ náà fún Islam. Ọlọ́run lò ó, ó fi jẹ́ gbogbo ẹni tó fẹ́ ṣe dáwà, Ọlọ́run gbọ́dọ̀ lo àwọn èèyàn kan fún tí ó jẹ́ sábàbí tí dáwà yìí, iṣẹ́ Ọlọ́run yìí ó fi jẹ́ ṣíṣe. Inú ẹni tọ́lọ́run lò fún ànábì sallallahu alaihi wasallam, Ọlọ́run ò ní kó jẹ́ láti àtinú ilé ẹni tí wọ́n jọ ń gbélé ẹ̀ka náà, Ọlọ́run ló ń sábàbí orí fún òun náà ni ìyàwó rẹ̀ tí ń jẹ́ Khadija. Ló fi jẹ́ pé gbogbo ìgbésí ayé ànábì pẹ̀lú Khadija, inú ìkẹ́, inú ìbùkún, inú ẹ̀sìn ni Ọlọ́run fi sóre fún wa. Lákìkò tí Khadija wá ń tọ́ Ọlọ́run bá rẹ̀ lọ, amul huzni, ló fi jẹ́ pé àwọn àkíkò yẹn ẹni wọ́n ń pè ní ọdún ìbànújẹ́ fún ànábì sallallahu alaihi wasallam, torí inú àwọn tó ṣe ká ní pé Ọlọ́run ń lò látìlẹ́yìn fún níbi ìjíṣẹ́ Ọlọ́run ọba tí Ọlọ́run gbé fún, ọ̀kan ló lọ tí ń jẹ́ Khadija bintu Khuwailid.
Àmọ́ Khadija ló lọ, Ọlọ́run wà lọ. Ìsìláàmù fi dé gbogbo ibi tó délé nì. Ẹni Ọlọ́run wá lòun sábàbí yẹn pẹ̀lú gbogbo àdúrótì tó dúrótì pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run bá wá ní ká ànábì sallallahu alaihi wasallam kó mú rẹ̀ fún Khadija. Ẹni àlìjẹ́nà ni ànábì ti fún níwò gẹ́gẹ́ bí tí Jibril ṣe mú wa. Èyí ni wá tó ànábì wá ń tó yẹn sí gẹ́gẹ́ bí tó wà láyé. Ànábì jẹ́ kí gbogbo àwọn ìyàwó rẹ̀ títí Aisha pẹ̀lú oore, pẹ̀lú làákàyè àti ọgbọ́n àti ìmọ̀ tí Ọlọ́run fún Aisha. Aisha fi wá ń ṣọ́ ànábì, ó sì ń rí lára ànábì sallallahu alaihi wasallam pé tí wọ́n bá ń wá obìnrin tó jẹ́ ìyáwó mùmìnì tí ànábì sallallahu alaihi wasallam ó fẹ́ràn tó sì pọ̀ níbi ìfẹ́ ara rẹ̀, jẹ́ ìyàwó Khadija ó jẹ́ kan níbẹ̀. Torí òun náà ló bí àwọn ọmọ fún ànábì sallallahu alaihi wasallam àyàfi Ibrahim nìkan. Àtọlọ́dọ̀ ọba wa Allah subhanahu wa ta'ala, ọba tó fi àtìlẹ́yìn ẹ̀sìn tó lò ó gbójú ọ̀nà àwọn tó fẹ́ lò ó gbà. Nínú àwọn tó lò ó gbójú ọ̀nà wọn, ọ̀kan náà ni Khadija bintu Khuwailid, ẹni tó ṣe gádí tó jáde nínú ilé tó dá, lọ́dọ̀ àwọn ìran tó dá, náwọn ìran tó ṣe gádí pé ìgbédìde ànábì sallallahu alaihi wasallam àwọn náà ti rí látara wípé Khadija jọ lọlé pẹ̀lú tani, pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam kó tó dìde, kó tó dà ànábì nígbà tó rí àwọn kan tó rí pé nbo ọkọ fọ̀rọ̀ fi hàn ìyàwó, nbo ni ìyàwó darí ọkọ sí. Ẹ̀rí Khadija ó ní òun ní àbúrò bàbá Naufal, Khalid ibn Naufal, pé káwọn lọ sọ́dọ̀ ẹ̀, káwọn lọ àwọn àlàyé tí àwọn nǹkan tó wà ànábì ń rí o, ká lọ ṣàlàyé fún. Ìyàwó mi ní mú ọkọ lọ bí tí ò yẹ kó mú lọ lẹ́nìí, ìrìn tí ò yẹ kí baálé mi rìn, ìyàwó ní síwájú lọkọ mi ń tẹ̀lé. Ìyàwó mọ̀ mí, òun ló di baálé ilé, kò sẹ́sì, kò sí nǹkan kan, àfi ká máa wọlé kílékí, ká máa rìn kúrìnkì. Khadija ni Ọlọ́run gbé wá fún wa yìí o, ó fi ṣe wáàsí fún wa níbi ìgbésí ayé rẹ̀, níbi ẹ̀sìn rẹ̀, níbi ìdúró tí ọkọ rẹ̀, níbi àtìlẹ́yìn fọ́kọ rẹ̀, níbi ìjáwọ́ gbogbo nǹkan fún Ànábì sallallahu alayhi wa sallam. Àtọlọ́dọ̀ ọba Allah subhanahu wa ta'ala, orí tí Ọlọ́run ṣe fún Khadija, kọ́lọ́run bá ní sàlékún rẹ̀. Èyí tí Ọlọ́run ṣe fún Ànábì sallallahu alayhi wa sallam, àtọwọ́ gbé kó má fìgbà kan fi dúró láàárọ̀ ọjọ́ ni, lọ́sàn-án ọjọ́ ni, nírọ̀lẹ́ ọjọ́ ni, gbogbo gbàkigbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ bá ti ń sùn lè bá ti ń má, kọ́lọ́run mọ́sàbà wa sàlékún ìkẹ́ àti gẹ̀fà Ànábì sallallahu alayhi wa sallam. Àwọn tí wọ́n jọ wá lògbà lákọ̀ọ́kọ́ àwọn aya rẹ̀ tí à ń sọ nípa àwọn tí wọ́n jẹ́ ummahatul mu'minin, tí wọ́n jẹ́ ìyá wa mùmìnì, kọ́lọ́run bá ní sàlékún ìyọ́nú fún wọn, kọ́lọ́run bá ní sàlékún ìgẹ̀ fún wọn, kó jẹ́ kí àwa náà àti ilé tiwa náà kó lè jọ ilé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Orí báyìí náà ni a fi dé, a fi tòní fi sisi insha Allah. Subhanaka Allah bihamdik, ashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.